Àǹfààní wà fún Tinubu láti jẹ gbèsè tuntun - Ilé-ìgbìmọ̀ Asòfin Àpapọ̀. Ilé-ìgbìmọ̀ Asòfin Àpapọ̀ àgbà nílẹ̀ yìí ti fọwọ́ sí ìbéèrè olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti yá owó tí àpapọ̀ rẹ̀ jẹ́ bílíọ̀nù 6 owó dọ́là, $6 billion. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 31 oṣù kẹfà ọdún 2026 yìí ni Ààrẹ Tinubu kọ̀wé sí ilé-ìgbìmọ̀ yìí láti béèrè fún ẹ̀yáwó ọ̀hún, èyí tí àpapọ̀ rẹ̀ jẹ́ bílíọ̀nù 6 dọ́là láti ọwọ́ àjọ ayánilówó ilẹ̀ òkèèrè méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àfojúsùn ìjọba àpapọ̀ pẹ̀lú ètò ẹ̀yáwó tuntun ọ̀hún ni láti fi kún owó tí wọ́n ń gbèrò láti ná lọ́dún yìí lẹ́yìn tí àwọn aṣòfin àti ààrẹ fúnra rẹ̀ ti fọwọ́ sí tírílíọ̀nù 78 àti bílíọ̀nù lọ́nà 300 náírà gẹ́gẹ́ bí àbá òfin ètò ìṣúná ọdún 2026 yìí. Gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé tí Tinubu kọ sí àwọn aṣòfin, bílíọ̀nù 5 dọ́là nínú owó náà ni wọ́n ń gbèrò láti yá lọ́wọ́ ilé-ìfowópamọ́ kan tó ń jẹ́ First Abu Dhabi Bank tó wà lórílẹ̀-èdè United Arab Emirates, nígbà tí bílíọ̀nù 1 dọ́là yòókù yóò wá láti London City Bank tó jẹ́ ilé-ìfowópamọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Bí olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà nílé wa, Sẹ́nitọ́ Godswill Akpabio, ṣe ka lẹ́tà náà ló pàṣẹ fún aṣòfin ọmọ ẹgbẹ́ APC tó ń ṣojú ìpínlẹ̀ Sokoto, Sẹ́nitọ́ Aliyu Wamakko, láti yára ṣiṣẹ́ lórí ẹ̀ lójú-ẹsẹ̀ kó sì padà wàá fún òun lábọ̀ padà ní kíákíá. Sẹ́nitọ́ Wamakko ní alága ìgbìmọ̀ tí àwọn aṣòfin gbé kalẹ̀ láti máa mójútó ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú owó yíyá fún ìjọba àpapọ̀ Nàìjíríà. Kò sì tó wákàtí kan lẹ́yìn náà ní ìgbìmọ̀ yìí fún Akpabio àti gbogbo àwọn aṣòfin yòókù lábọ̀ pé ọ̀rọ̀ náà ti ṣeé ṣe. Wọ́n ní kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ kí Tinubu lọ́ọ́ ya bílíọ̀nù dọ́là 6 tó fẹ́ẹ́ yá. Aláròye tuntun gbọ́ pé gbèsè tuntun tí ìjọba àpapọ̀ fẹ́ẹ́ jẹ́ kún gbèsè tó wà nílẹ̀ yìí ni ààrẹ sọ pé ìjọba òun yóò lò láti mú ìpinnu rẹ̀ ṣẹ lórí àbá òfin ètò ìṣúná ọdún yìí kí àwọn lè rówó pèsè àwọn ohun amáyédẹrùn àti láti lè san èlé lórí àwọn gbèsè tí Nàìjíríà jẹ ṣáájú ṣùgbọ́n tí wọn kò tí ì lágbára láti san padà lódidi. Gẹ́gẹ́ bí Ààrẹ Tinubu ṣe fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé tó kọ sí ìgbìmọ̀ àwọn aṣòfin, àpapọ̀ gbèsè tí ìjọba àpapọ̀ jẹ ṣáájú àsìkò yìí ti di 50 bílíọ̀nù àti mílíọ̀nù lọ́nà 300 dọ́là.